Sóhun tó dàbí òmìnira ó mà sún mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilẹ̀ tí a ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilẹ̀ tí a ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Bí náà bá tí ì tán lásán, ẹ̀jẹ̀ kìí fèé kánná sílẹ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé gbégbégbégbé
Ọlọ́run mi gàgàgàgàgàgà.
Gàgà mo ti fó gógógógó.
Ọlọ́run ló gégégégégégé.
Ọlọ́run ló kékékékékéké.
Kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì
Ta ló lọ́pẹ́, ta ló nìyẹn, ta ló ní ògo, ta ló ní gbogbo ìtúrẹ́ fún? Ọlọ́run ọba ni, kì í ṣe èèyàn kankan. Mọ́ mi ọkọ̀ tọ́ sí mọ́ mi kò tọ́ sí dárí mi. Ọlọ́run, ẹ̀yin lẹ́ni gbogbo ògo, ọpẹ́, ìyìn, ògo ní forúkọ yín.
Ayé
Gbàtún láǹfààní láti tún wá sórí ètò yìí lónìí.
kò lè dédédédédé. Nígbà
Orí ọ̀fẹ́ la ní, kì í ṣe pa dá níbi kankan jàmọ́ tí ò sí láyé mọ́ lọ.
nananana lọ́kàn mi
Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹ̀ níwọ̀n ìbá àgbà tílẹ̀ ò ní mọ́. Ọ̀pọ̀ ìjì ló ti jà, afẹ́fẹ́ ti gbé ọ̀pọ̀lọpọ̀ lọ, bẹ́ẹ̀ nílẹ̀ ti gbé ọ̀pọ̀lọpọ̀ mì kọ̀ọ̀kan wá. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Alẹ́ ló lòlò yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ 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 oore Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ Ọlọ́run mi gàgàgàgàgàgà.
Tó bá mọ̀ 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 orí Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ Ọlọ́run mi gàgàgàgàgàgà.
Ntí kọ́lélẹ̀ mẹ̀mẹ́ sórí àpáta tátàtàtàtà níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Gbogbo àwọn tí ń fúláàgì kan ṣe lásán ní orí àpáta ni mo kọ́ lè tèmi sí.
Sórí àpáta tátátátátá níbi
Ọlọ́run ọba ló lágbára lórí gbogbo alágbára tó rò pé àwọn lágbára. Wọ́n rán yín ni àbẹ́yìn lè ránra yín.
tí jìjì ayé kò
Ọlọ́run ọba tí san fún kálukú yọ san fún wa.
lè dédédédédé.
Àdàbí bí n bá fúláàgì ẹnìkankan rí njọ́ mo ti ń ṣètò. Àdàbí bí mo bá rí ẹnì tí mo bá ẹ́fà rí ẹnìkan gẹ́gẹ́ bí orogún tèmi ni mo ń ṣe ń tèmi o.
Nananana lọ́kàn mi yóò bá
Bí ọba ti wá bá rí bẹ́ẹ̀, ayé lóṣù lé bá dandan, ayé náà ni ó fi dandan sí lọ́rùn.
lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Àkàndá mo ní gbogbo igi tí o sì bá nígbó àtèyí tó sì gán bá nígbó àtèyí tó bá o sì nígbó, wọ́n padà fi o sì sígbó ni.
Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi jákèjádò àgbáńlá ayé, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kó tí o jí bí ẹ̀lẹ́lẹ́ alára ìjọ̀sá, ẹ̀lẹ́lẹ́ ajérò, gbogbo wa ràngó àga Oníkòyí, Olúgbọ́n, Àrẹ̀sà, Ifẹ̀ Òòdáyé, Ìbàdàn lé Olúyọ̀lé, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ̀mọ́dé ọmọ Àtìbà, Ògbómọ̀ṣọ́ máa jílétí, Ògbómọ̀ṣọ́ máa júgun, Ògbómọ̀ṣọ́ Ògbómọjógún bìtí àti jẹ kàkí wọn tó mú kọ́ yán gan. Mo kí gbogbo yín Jẹ̀bú alárẹ̀, ẹ̀lẹ́ Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá mọ́lẹ́sàbí agbòǹgbò àkàlà. Mo kí ń lọ́ta odò ọmọ arúdẹ̀dẹ̀ wọ́ mi, ọmọ àfikún tí yọjú Ẹ̀gbá fi pọ̀npọ̀dọ̀ yọjú Kétu.
Ọjọ́ mélòó la lò nílé ìwé? Ọjọ́ mélòó la lò nílé ìwé? Kò sí léwé ní Sátidé, kò sí léwé ní Sànńdé. Múra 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 o, má ṣe sọ̀lẹ̀.
Àkàndá bí mo fẹ́ yà lónìí ọ̀pọ̀ pápápá ni mo fẹ́ ṣe, ṣùgbọ́n ṣé ẹ gbàgbé wípé mo ní ètò kan máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday? Ìyẹn máa jẹ́ every Wednesday, gbogbo ọjọ́ àánú náà láǹfààní láti máa bára wa pàdé. Aago 11 sí 12 náà ní ká ẹ jẹ́ ká fi sí. Ńgbà yẹn mo ti sọ pé káwọn èèyàn ó dìbò, ń tiẹ̀ padà wò bọ́yá ẹ dìbò àbẹ́ ẹ dìbò. Ọ̀yá, ẹ jẹ́ ká dìbò. Aago 11 ní ká fi sí àbí 12? Ìbò tó bá ti pọ̀ jù náà látẹ̀lé. Ọjọ́ Wednesday ní ká jẹ́ kó jẹ́ ni àbí Tuesday àbí Monday, epic kan nu mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀lẹ àlà.
Ọ̀sọ́jọ́ tó yàtọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba, àwa la mọ̀ yàtọ̀ nínú ọjọ́.
Pa máa ṣiṣẹ́.
Dídùn nínú ọjọ́ náà ní gbogbo wọ́n mọ̀ rí láṣẹ Èdùmàrè. Kò sígbà tí ẹ̀dá bẹ̀rẹ̀ nǹkan tọ́lọ́run ò lè dáwọ́lé. N ò nígbàgbọ́ nínú wípé ọjọ́ kan special ju ọjọ́ kan, lèmi kan láìkí ọjọ́ Wednesday ni.
Ọ̀lẹ ká sọ ìyàbò rà sàn.
Àrà ọ̀tún náà la pètò ọ̀hún, àrà ọ̀tún, àrà ọ̀tún.
Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí. Ẹ wá wá yọ̀lẹ̀ o, ọ̀lẹ o.
Àkàndá tí mo fẹ́ ká yan nàná lónìí, ìrìn àjò Gúnmi, ìrìn àjò Ṣéèkì Gúnmi lọ sí ìlú Ìgbòho. Níbi tí mo ti ń bèrè lọ́wọ́ yín pé kí ni máàlù yẹn ń wá kiri, kí ni tó wá lọ sí ìlú Ìgbòho, kí ni tó fẹ́ mú kó nílùú Ìgbòho, kí ni tó fẹ́ mú jáde nínú fídíò tó ṣe tó fi hàn gbogbo wa.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́. Ọ̀lẹ.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olushola. Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Ọ̀lẹ o, ọ̀lẹ o.
Àwọn èèyàn kan rò pé mo ṣe partiality, wọ́n ní wọn dárúkọ ìlú àwọn ohun ìkóríkè ìlú àwọn mélòó lákà nínú ẹ̀yìn Adépẹ̀lẹ́ tinú ọ̀run tó dé ọjọ́ ní ọ̀tàlénírínwó èrìgì ló forí mulẹ̀ láì hàn rárá. Bó bá jẹ́ tìlú la fẹ́ máa dárúkọ ni àní ṣètò tán bọ̀rọ̀ lónìí. Ẹ̀yin tí kìrún àgùnbí onílẹ̀ òbí, ẹ̀yin tìrágbèjì olókè méjì takọtabo lórí àgbà, mélòó lákì Òṣogbo òròkè àsálà ẹ̀ẹ́dẹ̀mọ̀kú àrógún.
Ọ̀lẹ sùn kò tètè tají, ilẹ̀ mọ́ ọ̀lẹ kò ṣe o. Kọ́lẹ̀ tó nà fọwọ́ bójú, gbogbo ayé ti débi iṣẹ́ wọn.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́. Ọ̀lẹ taṣọ ìyàbò rà sùn. Ẹnì kọ́lẹ̀ kò rọ̀.
Ibi Tá a bá ti sọdún lásàmọ̀jà náà láti sọdún mọ́láwá. Ṣẹ́ ẹ gbàgbé ìtúbà bàtà lórí YouTube, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó? Ẹ má jẹ́ àpè ní best of Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó. Wà á tètè tọ́ bàpò ní àti ìmẹ̀yẹ jáde rárá. Bákan náà, bákan náà, bákan náà, bákan náà, Akérèkọ́rò, Akérèkọ́rò, Akérèkọ́rò Abìjàwàrà, ìtúbà bàtà, Akérèkọ́rò, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó náà ni.
Orúkọ mẹ́tàlá kan fọlẹ́.
Ìtọ́wò la máa dùn ọbẹ̀ jẹ́ nkọ́kọ́ fún yín ní kékeré yìí ná.
I will shoot you. I said, where are you going? Eh? Ògìrì gbóná! Ògìrì gbóná!
Kí ló dé tó lọ ń pariwo bí ọmọdé?
Bàbá wa Abíọ́lá MKO, ká sì máa wò ó. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀. Ayé ṣe rí nìyẹn ní Yorùbá òkò. Ọmọdé bá sùn tọ́ rẹ̀ á bọ́, bàgbà bá sùn tọ́ rẹ̀ á bọ́, kí ọwọ́ rí bọ́, kẹ́ ẹ sùn fọfọ tí mo fi máa sá lọ, kẹ́ ẹ má jí láéláé, kẹ́ ẹ kú síbẹ̀. Akérèkọ́rò kó kú síbẹ̀, àwọn ọmọ ẹ̀ kó junior kó kú síbẹ̀.
Ẹ̀wà sẹ́yìn ní tirẹ̀ máa padà lọ sórísun. Ẹ̀fọ́ bẹ́ẹ̀.
Kọ̀ pamọ́ ẹ wá wáyé ọ̀lẹ́ o, ọ̀lẹ́ o.
Ọ̀lẹ́ àlàpà.
Sheikh Gumi lọ bẹ̀ ló gbòòwò. Kí ló dé táwọn èèyàn wọ̀nyí fi ń sáré àsápajúdé káàkiri? Torí United Nations Summit, United Nations Assembly Summit tó máa wáyé nínú oṣù tá a wà yìí náà nílé wọn káàkiri o.
Ọ̀lẹ́ daṣọ.
Ṣé mọ̀ wípé ní assembly yìí, òun náà ní ìran Yorùbá ti sọ wípé a fẹ́ protest ní ẹnu ọ̀nà àbáwọlé wọn, tá a sì ní àwọn aṣojú tí yóò lọ sojú wa ń bẹ̀ pé ó tó gẹ́ ọmọlẹ́fì alùbàtà kan kì í dárin àfẹ́kù lára Nàìjíríà. Bí àwa ṣe ń gbé ìgbésẹ̀, ìbẹ̀rùbojo ti bá ìjọba, ìbẹ̀rùbojo ti bá àwọn òṣìṣẹ́ ìjọba, ìbẹ̀rùbojo ti bá gbogbo àwọn tí wọ́n jọ wà papọ̀. Eléyìí náà ló fà á tí wọ́n fi ń sáré àsápajúdé káàkiri pé ibi tá a ti nígbàgbọ́ wípé àgbàrá wa kalẹ̀ àti máa ní voice, àwọn náà lọ dúró dè wá ń bẹ̀. Ẹ rántí àwọn òṣìṣẹ́ ìjọba tó ti lọ dúró dè wá ní United States of America.
Ẹni kọ́lẹ̀ kò rọ̀ mọ́ bí.
Kí ló yẹ ká sọ ń bẹ̀ ń breaking transmission? Ẹ má bínú, ẹ foríjì mi.
Ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó.
Kì í ṣe sẹ́yìn o, kì í dẹ̀ ṣe sí ọwọ́ Ọlọ́run Ọba, technical problem ni.
Ènìyàn, ọmọ ènìyàn.
Tó bá jẹ́ lómi yọ pé àwọn ará abí tún dé, ẹnìkankan ò dé o.
Ẹ ò ráyè lóde náà.
Àwọn gájẹ́ẹ̀tì lọ́kàn déédéé paná lẹ́ẹ̀kan náà.
Ènìyàn.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúró tí ẹ̀yin èèyàn mi.
Yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó.
Ohun gbogbo rí bó ṣe rí, bá a ṣe kọ́ sílẹ̀ wípé yóò rí lónìí nìyẹn. Lóòótọ́ ló ń sàwọn Fúlàní bí ẹni pé ká má láǹfààní àti bára wa sọ̀rọ̀, bí ẹni pé ká má láǹfààní àti yọra wa kó lóko ẹrú tí wọ́n fi wá sí bọ̀tì.
Ènìyàn, ẹ ò ráyè lóde.
Mọ́ta láwọn ìmọ̀jọ́ pẹ́ńgbà ibì kan náà ni ó yọrí sí. Dandan ni ká kó lóko ẹrú tí wọ́n fi wá sí. Àkàndá, kí n tó sọ̀rọ̀ nípa Gumi, ẹ jẹ́ ká dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá bí wọn ò tiẹ̀ so méjì fún wa anti-grazing law tí wọ́n pàṣẹ sílé ìgbìmọ̀ asòfin, eléyìí ohun tó fún wa lọ́tọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀rín ríbi tí wọ́n ti ń da màlúù káàkiri mọ́. Kudos to you, governors. Ǹjẹ́ wàá mọ nǹkan tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó? Nínú anti-grazing law tiwọn, àwọn fi sófin tán bá rí Fúlàní kan tó bá gbé ìbọn dání, ẹ̀wọ̀n 21 years, ẹ̀wọ̀n ọdún 21 sangilítì ni.
Wọ́n ní dídà tí wọ́n da màálù lọ sínú oko àwọn èèyàn ńlọ́fàá tí ọ̀wọ́n gógó oúnjẹ fi gbòde kan. Náà àwọn gómìnà gbọ́ igbe wa, wọ́n gbọ́ nǹkan tá à ń wí, wọ́n gbọ́ nǹkan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n mọ wọ́n feel pains wa.
Kí ló ṣe fún ọ?
Àwọn náà mọ̀ wípé ìdẹ̀rùn oge náà nìdọ̀rùn ẹyẹ. Bárọ̀ bá ti rokùn kò ní ro adìẹ, because bí lòdùn tó de òrójú kò síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu.
Tó lè fọwọ́
Ibi kì í wọnú kọ́ràn mí ọ̀wọ́ òsàbí ọ̀fun òsì ìjojúmọ́ ní gbẹbọ lọ́wọ́ ẹni. Eléyìí túmọ̀ sí pé nígbà tí ebi bá ń pa wá tí ìṣẹ́ ń ṣẹ́ wa, èwo ni àwọn gómìnà ó mú gbọ́n bẹ̀?
Kí ló ṣe fún ọ?
Tí àwọn Fúlàní wọ̀nyí ọ̀bá ti da ẹran káàkiri mọ́, that means àgbẹ̀ ó láǹfààní láti jèrè oko rẹ̀. Àtàgbẹ̀ alárojẹ yóò rí nǹkan jẹ, àtàgbẹ̀ alárotà yóò rí nǹkan tà.
Tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn.
Fúlàní da ẹran kọjá nú oko kan kí wọ́n má boko ọ̀hún jẹ́, kódà kí wọ́n má jẹ èrè oko tí mẹ́ńbẹ̀. Títẹ̀ tí wọ́n tẹ̀ kọjá òun kíkọjá tán kọjá lára rẹ̀, wọ́n ti àwọn ẹ̀gẹ́ lulẹ̀, wọ́n ti àgbàdo lulẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tómi lọ ṣàkóso.
Ẹ trust màlúù, wọ́n wú pákí jẹ. Bí wọn ò sì wú jẹ, àwọn ẹranko tí ń dà wọ́n náà ó wú pákí fún wọn, wọ́n bá wọn fàdábẹ́.
Tómi lọ ṣàgbé ló.
Eléyìí ló wá mú mi lọ sí ọ̀dọ̀ Sheikh Gumi. Nínú fídíò tó ṣe, ẹ rí i pé yẹ̀yẹ́ ló fi wá sí i. Ìtumọ̀ eléyìí ni wípé ìlú olórí wa ti ń jà fún wa, ìlú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tá a lájọ ń béèrè Yorùbá Nation ńlò ń wà yìí o.
Pé lápèpá o.
Ó tún tọ́ka sí màálù pé sẹ́ẹ̀rí o, màálù ni wọ́n ń sìn bí o. Ó fẹ́ jẹ́ ká mọ̀, ká gbàgbọ́ wípé ìwọ̀nba pélé mọ́ náà làwọn èèyàn tí ń fẹ́ Yorùbá Nation àti pàápàá ìlú Ìgbòho, ìlú tí wọ́n ti gba Fúlàní láàyè dáadáa ni.
Ẹ wo ènìyàn, ẹ ò rà.
Ó fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ lọ́kàn tiẹ̀ wípé kò sí wàhálà, kò sí ìdàlóró nílùú Ìgbòho tàbí nílẹ̀ Yorùbá káàkiri pé a ṣe bẹ́ẹ̀ lògbòho, ìlú tí ẹni tí ń pariwo nìyí, ìlú tẹ́ni tí ń jà náà lélẹ́yìí, ìlú ọ̀hún náà la wà yìí o, lálàáfíà tí nǹkan kan ò ṣẹlẹ̀, ń tó fẹ́ kí gbogbo àgbáyé ọmọ nu.
Ayé lóde.
Àmọ́ láǹfààní àti sọ fún ọ wípé irú fídíò yìí tí wọ́n ń gbìyànjú àti ṣe náà ni pé wọ́n ń pa ilẹ̀ up, wọ́n ń kó jọ láti mú lọ síbi táwa fẹ́ mú ilé yìí tí àwọn ti hùwà bí tán ti pa èèyàn, tán ti dáná sunlé, tán ti fẹ́ràn jẹ́kó, tán ti jí àwọn èèyàn gbé, tán ti sọ àwọn èèyàn dálábọ̀ ara. Gbogbo èèyàn náà làwa náà ń pile up là ń kó jọ nígbà tí mo lọ sí àjọ United Nations pé tó àwọn èèyàn kọ́ là ń bá gbé o, ẹranko, ojúlówó ẹranko làwọn tá à ń bá gbé o, àwọn tí ó yẹ kéèyàn bá gbé ni wọ́n o.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Ńlá fi sọ wípé ìrìn àjò Sheikh Gumi lọ sí Lógbò kì í ṣe ti àlàáfíà bí kì í ṣe ti provocation láti lé wa lóró, láti ru wá nú, láti jẹ́ ká gbé ìgbésẹ̀ tí ọ̀tọ̀ náà. Ṣùgbọ́n ìran Yorùbá ti gbọ́n, ọjọ́ ọ̀rọ̀ kọ́ lọ́jọ́ èsì. Bẹ́ẹ̀ yàn kan bá sún wa lẹ́ràn, àní dá lóhùn kó lè bá ìjà débi tí àwa ń lọ. Àní bo làwa ń lọ? Ilẹ̀ ìlérí ni. Bàbá ti dá Yorùbá sì ní gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn. Bàbá ní a máa dá gbogbo ajá lóhùn, ọjà ó tù kéèyàn ó tó débẹ̀. That means Yorùbá Nation ní Canaanland tiwa, ibi táwa ń lọ́nu. Àwọ̀ ọ̀ràn èèyàn, èèyàn kan ìbá àsún wa lẹ́ràn, èèyàn kan ìbá àmọ́ tọ́ wa, èèyàn kan ìbá àmọ́ fín wa ràn, àrí àrí àríró ẹni bẹ́ẹ̀.
Ẹ ò ráyè lóde.
Sheikh Gumi tó kò láti ilẹ̀ Haúsá lọ́hún tó wá sí Yànyà lóògbòho sí ọ̀rẹ́ wa ni. Sheikh Gumi ti ń bá wọn terrorist sọ̀rọ̀, àwọn Boko Haram, àwọn ajínigbé, àwọn kidnappers, ó ń bá wọn ṣe. Ìjọba dẹ̀ provide security fún ẹ̀rí pé tí bá ń lọ síbi táwọn wọ̀nyẹn pàgọ́ sí, sọ́jà ó tẹ̀lé, ọlọ́pàá ó tẹ̀lé, wọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ gbébọn dání, security. My dear brothers and sisters, bọ́yọ̀ ọgbà bọ́yọ̀ ọgbà mọ́ láǹfààní àti sọ fún ọ wípé àwọn Fúlàní ti yílẹ̀ Yorùbá po. Bá ti máa sọ nìyí tó ní kọ́ bí ara sí ó dìgbà tí wọ́n bá strike kẹ́ tó mọ sáré àsápajúdé káàkiri. Ìgbà náà lẹ́tọ̀ọ́ ẹgbẹ́ ogun wọ̀lú o, ogun wọ̀lú o, ogun wọ̀lú o. Meanwhile, ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, kì í ṣe pé kì í parọ́, àrọ́ tó bá gbọ́n ni kì í pa o. Ọ̀gbọ́ta agbọ́nmọ̀gbọ́ta gọ̀mọ́gọ̀jọ̀ àti àgọ̀jù bábá ń nàndú. Mo ní láǹfààní láti wá sọ̀tàn fún ọ, ọ̀rọ̀ mo wá fẹ́ sọ fún ọ lálẹ́ yìí.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́.
Àdá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ ìjọba Muhammadu Buhari pé kí ló dé tí wọ́n fi ń gbé business ẹnìkan lárugẹ, business àwọn èèyàn kan lárugẹ, business àwọn ẹ̀yà kan lárugẹ?
Ẹyẹ sòtì.
Why tí gọ́ọ̀mẹ̀ntì yìí ní interest nínú màlúù sísìn?
Tọ́ o.
Ǹjẹ́ tó mọ̀nà tí wọ́n tún fẹ́ gbà yọ sí wa?
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ.
Níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Wọ́n ní àwọn fẹ́ create cattle colony, cattle colony. Àyà wípé rọ́, kì í ṣe ń lẹ̀ wa lẹ́tì sí cattle colony.
Ẹwẹ́ nìyẹn.
Wọ́n farí inú wọn bá ní àwọn ò ṣe cattle colony mọ́, grazing route lókò tí àwọn fẹ́ ṣe àtúnyarí.
Ẹwẹ́ nìyẹn. Ẹ ò ráyè.
Ok, wọ́n láwọn ò ṣe cattle colony, àwọn ò ṣe grazing route mọ́, àwọn fẹ́ ṣe grazing reserves, grazing reserves.
Lóde náà.
Abátún ní omi ẹ̀kọ́ náà ní apẹ̀mọ́nú láṣẹ inú lásà òpẹ̀mọ́ náà lè má sí wa, the same thing náà ní gbogbo ohun tẹ̀sán bá ní. Ókè, àwọn ò tiẹ̀ sí mẹ́tẹ̀ẹ̀ta mọ́, ruga settlement làwọn fẹ́ sí. Nígbà tí wọ́n wá ṣàlàyé ruga settlement fún wa ni wọ́n bá fọ́ gbogbo ẹ̀ lójú. Wọ́n láwọn máa gba 3,000 acres of land láwọn local government kan ní south. 3,000 acres of land yẹn, àwọn wo ni yọ wá ń bẹ̀? Kì í sẹ̀yìn, kì í sèmi, kì í sàwa. Àwọn ni yọ wá ń bẹ̀. Àwọn wo? Àwọn Fúlàní ni. Bọ̀ wá ní jẹ́ Fúlàní ti Nàìjíríà, wọ́n wá invite tàwọn Niger, wọ́n invite tàwọn Chad, wọ́n invite tàwọn Libya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wà á máa kó wọn sí ruga settlement yẹn. Federal government ni yóò fún wọn nílẹ̀. Wọ́n gbalẹ̀ lọ́wọ́ yín, wọ́n máa rà á lè rà lọ́wọ́ yín. Tán bá ti wá rà á, wọ́n wà á fún wọn nínú ẹ̀, wọ́n bá wọn kọ́lé ìwé síbẹ̀, wọ́n á fún wọn níbi, wọ́n á fún wọn ní ranches, ibi tí wọ́n máa so màlúù wọn sí. Lẹ́yìn ẹ̀, wọ́n bá wọn kọ́ mosque bẹ̀, wọ́n kọ́ iléèwé bẹ̀, wọ́n fi omi síbẹ̀, wọ́n ṣe títì bẹ̀, wọ́n bá wọn kọ́ ilégbèé síbẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tá a wá tún fún èdè kókò wípé kí ni túmọ̀ eléyìí nì nínú pé wọ́n máa populate settlement yẹn, ṣe mọ̀ pé ruga settlement ni wọ́n pè, wọ́n máa populate ẹ̀. Àwọn Fúlàní yẹn máa invite Fúlàní ẹgbẹ́ wọn wá gbé àti rí ibi ilẹ̀ gbé lójú ń bí o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá jàjẹyó àti àjẹsẹ́kù náà. Bí wọ́n bá ṣe wá ń pọ̀ yẹn, kò dé believe, tó bá ti wá ń tó àsìkò election, àwọn náà wà lọ register gẹ́gẹ́ bí ọmọ onílùú. Wọ́n ti máa gba resident nígbà yẹn. Gbogbo àwọn tó wá láti wọ́n ti gba resident, ẹ ti fún wọn láàyè, wọ́n ti jẹ́wọ́ pé àwọn náà ti di ọmọ ńlẹ̀ o. Bọ́n bá ti wá ń dìbò, ẹ̀wọ̀n pọ́n ti máa pọ̀ sí. Bọ́n bá ti ń dìbò, ẹ kàn sọ wípé ẹ fún wọn ní wọ́ọ̀dù ni, àwọn náà bá máa dìbò láti wọ́ọ̀dù. From there, wọ́n ti wà nínú local government yín. Láti inú local government yín làwọn náà ti mọ̀ pé àwọn náà ti ń pẹ́ńlẹ̀ yìí, àwọn náà lè jálága, wọ́n dẹ̀ díje. Wọ́n ti máa populate ara wọn débi wípé wọ́n fẹ́ pọ̀ jù nílẹ̀ gan lọ. From there, wọ́n lè wọlé sí ilé, wọ́n lè wọlé sí local government yín gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀. Láti bẹ̀ náà ti máa wọ pé àwọn náà lè lọ ní aṣojú ní state náà, nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀. Láti bẹ̀ wọ́n lásòfin. Ìgbà tó bá yá, wọn gba àwọn náà lè ní representative láti lọ sí Abuja. Wọ́n máa claim lóyún. From there, wọ́n gbilẹ̀. Tán bá ti wá gbilẹ̀ tán, ìrókò wọn yóò wá bẹ̀rẹ̀ sí ní gbẹbọ. Ẹbọ tí wọ́n mọ̀ wá gbà, àwa ní láǹfààní láti produce ẹbọ wọn because àwọn láǹfààní, because ọmọ onílẹ̀ làwọn. Àwọn lè gbé AK-47 káàkiri, àwọn lè ta ọfà, àwọn lè kó màlúù wọn wá, wọ́n lè kó ẹṣin wá, wọ́n lè mú ọ̀bẹ asoro, wọ́n lè mú rìn. Èmi àtẹ̀yìn la gbọ́dọ̀ dánrú ẹ̀ wò, because tá a bá lọ ṣe mistake mú ọ̀bẹ dání, àá tẹ̀ sí i, wọ́n arrest wa, wọ́n lè jail olóde wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, tán bá wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá gba ilẹ̀ yín, because ntọ́ wà lórí ẹ̀mí wọn ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Ntọ́ wà lórí ẹ̀mí wọn ni pé wọ́n fẹ́ ní orílẹ̀-èdè tiwọn. Wọ́n dẹ̀ nígbàgbọ́ wípé àwọn ti conquer north already. Ìdí nìyẹn tó fi jẹ́ pé every blessed day ni wọ́n ń pààyàn ní Jos, Plateau. Àwọn tí ń dí wọn lọ́wọ́ nù ní Middle Belt, that is Governor Ortom. Ẹ mọ nǹkan tí ń bá ààrẹ orílẹ̀-èdè yìí pò, ẹ mọ tí ń bàjọba pò. That is the reason why tí wọ́n fi ń attack Plateau almost every day. Ṣé mọ̀ wípé ìjọba ti sọ ń jò ní wípé iléeṣẹ́ ìròyìn kankan gbọ́dọ̀ gbé wọ́n jiyàn gbé, wọ́n pààyàn kankan, nǹkan kan wọ́n gbọ́dọ̀ gbé jáde mọ́? Látìgbà náà, ǹjẹ́ mọ̀ wípé gbogbo television station ti panu mọ́, gbogbo radio station ti panu mọ́, ẹ̀ lédè kànú newspaper mọ́? Meanwhile, everyday ni wọ́n dẹ̀ ń pààyàn. Now, Ìyẹn wá ń lọ lọ́wọ́. Ẹ wá jẹ́ àjọ béèrè lọ́wọ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wípé whenever tá a bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu gọ́ọ̀mẹ̀ntì tí ń bẹ lóde yìí, ọ̀rọ̀ àwọn Fúlàní òun náà ni wọ́n sọ. Ǹjẹ́ wàá mi léyìí tí wọ́n tún gbé kalẹ̀ báyìí, òun náà ni wọ́n pè ní district tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ni pé ibikíbi senatorial district tí senator kọ̀ọ̀kan ti wá, òun náà ni wọ́n ti máa ní farm estate ńbẹ̀. Now, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa, farm estate àti senatorial district tí wọ́n ní ilẹ̀ ọlọ́ràá àtẹlẹ́ tí ò nílẹ̀ ọlọ́ràá, gbogbo bẹ̀ náà máa ní farm estate ńbẹ̀. Ọgbọ́n tíjọba ń dá, ọ̀nà tán fẹ́ gbà wọlé sí wa lára ni pé ẹni tó bá fẹ́ sin adìyẹ, tó bá fẹ́ ní poultry, ó máa ní poultry ńbẹ̀. Ẹni tó bá jẹ́ wípé ehoro ló ń fẹ́ sìn, yóò sìn ńbẹ̀. Ẹni tó bá jẹ́ wípé ẹlẹ́dẹ̀ làwọn fẹ́ sìn, wọ́n ó sìn ńbẹ̀. Ẹni tó bá jẹ́ pé màlúù ló fẹ́ sìn, wọ́n ó sìn ńbẹ̀. Meanwhile, ìjọba mọ̀ wípé tàbábé tàbábé rẹ̀ fọ̀n nígbà òjò, tàbábé tàbábé erin nígbọ̀gbẹ̀lẹ̀, ó dájú orí erin ájò tẹ̀ fọ̀n lọ. Wọ́n ti mọ̀ wípé àwọn onímàlúù ní yọ́ pọ̀ jù. Now, àwọn màlúù yẹn á wá ráàyè kó màlúù wọn wá sí gbogbo senatorial district wa, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà láti penetrate sílẹ̀ wa, láti gbalẹ̀ wa, òun náà ló dálé lórí. Ẹjá wa béèrè, kí ló dé tó jẹ́ pé odidi ọdún 6 ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tí ó bá wá pẹ̀lú grazing route, yóò wá pẹ̀lú cattle colony, yóò wá pẹ̀lú ruga, yóò wá pẹ̀lú farm estate? Ńbo ni wọ́n wà láti ijọ́ tí wọn ò gbé farm estate jáde? Wáyé tó jẹ́ wípé tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní, òun náà ni president máa yọwọ́ nǹkan míì jáde láti wọlé sí wa lára. Kí ló dé tíjọba àpapọ̀ ní interest nínú business àwọn èèyàn kan? Wáyé tí wọ́n ní interest nínú business àwọn ẹ̀yà kan? Because Fúlàní ní ń da màlúù. Wáyé tí màlúù wa wà very very important ju àwa èèyàn tó kù lọ? And again, kí nìdí tíjọba àpapọ̀ fi ní interest nínú wọn? Ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tí ń bẹ lóde. And again, gbogbo àwa tá a jọ mọ̀ ìlú Ìgbòho, gbogbo àwa tá a jọ mọ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká wà alert. Wíwá tí Gumi wá sí ìlú Ìgbòho, ó wá sí amẹ́ ni o, ó wá wọlé ni o. Àmọ́ láǹfààní àti sọ fún yín wípé àwọn igbó tí ń bẹ lẹ̀ Yorùbá, àwọn Fúlàní wọn yóò kúrò ń bẹ o. Wọ́n múra láti bá yín jà nígbàkúùgbà. Ìmọ̀ràn tèmi Àkàndá ni wípé ẹ má rò wípé ogun ti tán o, ẹ má rò pé kò sí wàhálà, ẹ má rò pé kò sí jàgbá lóde o. Ẹ múra lẹ̀, ẹ wà, ẹ má mi ìfẹ́ gbọ́ pé ọba wa lójijì. Kí n mọ sọ mẹ́fẹ̀ẹ́ gbọ́ wípé ọba wa lójijì. Àwọn tó fẹ́ gbalẹ̀ yín, wọ́n múra, wọ́n ní lọ́kàn, wọ́n nígbàgbọ́ wípé ọpẹ́ ni ọ̀yá ni àwọn padà gbà mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan bẹ́ẹ̀ bá fọwọ́ dẹ́ngbẹ̀rẹ́ mú ẹ̀jọba ń bẹ̀ ni o. Now, ọ̀rọ̀ Lady K àti Noah tí wọ́n wà lágọ̀ọ́ DSS, ọwọ́ àwò láfi jẹ́ mò ń bọ̀ wá.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́.
Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Wo ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ.
Ẹ jẹ́ àwò báyà wọn láǹfààní àti gba ìpè bí mélòó kan lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Kílẹ̀ rí sọ̀rọ̀ Gumi, kílẹ̀ rí sọ̀rọ̀ Lady K àti Noah tí wọ́n sì wà nílùú Àbújá. Ẹ jẹ́ àgbéyẹ̀wò láàrin ìṣẹ́jú bíi mélòó kan náà ni pàápàá.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè mí wọlé, ń ó gbé lórí WhatsApp nìkan ni o, +2349048519362. Bẹ́ẹ̀ bá pè mí directly, ń ní pick ẹ̀, +2349048519362.
Ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn. Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàbẹ̀lò sí.
Tómi pé lápè pa o.
Pé lápè pa o.
Àwọn ènìyàn ẹ ò ráyè lóde náà.
Ẹ̀wọ̀ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn,
Ènìyàn, ènìyàn,
ẹ ṣe ọwọ́ rẹ wò ènìyàn.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Tó dàbẹ̀ ni pé network ni mo trust, mo mọ̀ pé èèyàn ó pè. Ọkàn wọlé bíi miss call ni.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wẹ̀ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Bọ́mọdé ṣòbó àwòwájú.
Hello.
Hello.
Ẹ kú àkókò yìí mọ̀, ó kọ́ yín àti ibi tẹ́ ti ń pè.
Mrs. Jimoh ni mí o látọ̀yọ́.
Mo ń gbádùn yín mọ̀.
Nípa ti àwọn tí wọ́n wà ní ọwọ́ àwọn DSS, àdúrà la máa fi, àdúrà ni nǹkan tá a lè máa fi bá wọn, la lè fi máa tẹ̀lé wọn kí Ọlọ́run gbà wọ́n kalẹ̀ nínú àhámọ́ tí wọ́n wà.
Àmín o.
Tó kọ́lọ́run gbà wọ́n kalẹ̀. Dẹ̀ nípa ti Gumi tó lọ sí Ìgbòho, wọn ò ro ire fún ilẹ̀ Yorùbá o. Àfi kí àwọn ará ìlú Ìgbòho yẹn náà kí wọ́n múra sílẹ̀ o.
Kí wọ́n má túra lẹ̀.
Torí kí wọ́n má túra sílẹ̀ rárá ni. Wọ́n gbọ́dọ̀ múra gidi. Gbogbo ilẹ̀ Yorùbá náà, torí tí wọ́n bá rí nǹkan ṣe fún Ìgbòho yẹn, ilẹ̀ Yorùbá náà kò séèfo.
Kò sí bí ó ṣe fúnlẹ̀ Yorùbá tẹ́lẹ̀.
Gbogbo wa pátá la gbọ́dọ̀ sùn.
All right ma.
Ká máa kún fàdúrà ni.
God bless you ma. Ẹ ṣé pọ̀ ma. Yes ma.
Bàgbà bá ṣubú àwẹ̀yìn wò kéèyàn tó dìde o ara bàbá. Ẹ̀wọ̀ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Ẹ fẹ́ dá sétò ní abẹ́ pè mí. Hello.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ yín o.
Hello sir.
Hello, hello ma.
Hello, mo fẹ́ dá sétò, mo pè é, mo
Àwa ni.
Ọlọ́run á fi ààbò ẹ̀ máa bò yín o lágbára Ọlọ́run. Ọlọ́run kí a bá wa mú bàbá wa Sunday Igboho, Ọlọ́run á bá wa mú wọn jáde nírọ̀rùn.
Àmín o.
Ẹ nípa ti àwọn ti Lady K yẹn, àdúrà la máa kún sí, kò sí tọ́lọ́run ṣe tó ju àdúrà lọ.
Òṣùn tọ́lọ́run kò lè ṣe.
Bó jẹ́ àìwẹ̀ la máa yàn ní oníkálukú wa, ká gba ìwẹ̀, ká dẹ̀ fi gbogbo ẹ̀ sádùúrà. Àdúrà wa náà ló gbà táwọn tibí náà tó fi jáde, ṣùgbọ́n àní dákẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ ni, agbára wa kọ́ ló mú ọ jáde.
So, Ọlọ́run á gba gbogbo agbára. Ọlọ́run tiẹ̀ máa dìde jà fún wa ná. Wọn ò lè ṣe gbé, wọn ò lè ṣe gbé rárá. Ọlọ́run máa dìde jà fún wa.
Àmín.
So àdúrà ni tó jẹ́ pé fúnra wọn báyìí náà máa tì wọ́n jáde. Ṣe ohun tàdúrà ṣe, èmi believe nínú àdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé Ọlọ́run á jà fáwọn ọmọ yẹn.
Àmín.
Agbára Ọlọ́run. Tó bó ṣe rí nìyẹn, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
God bless you. Ẹ ṣé pọ̀ mà, God bless you.
Lórí àkẹ́ mo èmi náà follow ti ilẹ̀ pẹ̀lú mi. Ọlọ́run á bá wa wẹ̀ pẹ̀lú wọn, ààbò Ọlọ́run á dájú lórí wọn.
Àmín o, àmín o.
Àwọn ọmọ wọn ṣe gan-an ni wọ́n, á dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Àwa tí Amẹ́ríkà ń bíbá yà ń fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kán ṣubú ẹ̀mí.
Àmín.
Lágbára Ọlọ́run, ọwọ́ àwọn DSS yẹn, wọn ò ní ronú pé àwọn máa ṣe wọ́n ń jàǹbá.
Àmín o, àmín o.
Wọ́n bá dẹ̀ ronú ẹ̀ kan máa fọwọ́ ara wọn ṣera wọn ní lágbára Èdùmàrè.
Àmín, àmín. God bless you ma.
Ẹ kú iṣẹ́ sá o.
Ẹ ṣé pọ̀ mà.
Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Agogo bàbá mi lẹ́gbọ̀gìrì lọ dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjì, ọ̀kan ká wákàtí, èkejì ká ìṣẹ́jú, gẹ́gẹ́ bí a ti mọ̀ níléèwé alágogo gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n níléèwé alágogo.
Agogo bàbá mi lẹ́gbọ̀gìrì ló dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjì, ọ̀kan ká wákàtí.
Hello. Hello. Hello.
Hello, sir.
Ó kọ yín láti Libya.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ kalẹ́ sir. Yes, sir. Ẹ kalẹ́ sir.
Ẹ̀ka lẹ́mà pápápá ni ẹja dá sí.
Yes, sir. Mo ní lágbára Ọlọ́run, Ọlọ́run á jà fáwọn Yorùbá o.
Àmín o.
Lórúkọ Jésù. Ọlọ́run á gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn.
Àmín o.
Lágbára Ọlọ́run. Káwa náà dẹ̀kẹ̀rí ká try ká jà fúnra wa, ìwọ̀nba tí Ọlọ́run bá fún ní kálukú lágbára láti ṣe kárípa. Ọlọ́run á gba gbogbo ògo. Ẹ kú ètò sá.
God bless you ma. Wọ́n ní ẹ fún help those who help themselves. Ẹ̀ ń bá ran rẹ̀ lọ́wọ́ lórí sòkè ràn lọ́wọ́.
Èkejì ká ìṣẹ́jú gẹ́gẹ́ bí a ti mọ̀.
Àkàndá ẹja máa múra láti máa dágbére díẹ̀díẹ̀.
Iléèwé
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run á tún láǹfààní àti pàdé.
alágogo pọ́npọ́npọ́npọ́n níléèwé
Ó ṣeéṣe kọjọjọ Wednesday lápàdé lórí àkọ́tún ètò Àrà Ọ̀tún.
Alágogo.
Bọ́lọ́n bá dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ a lè pàdé before Wednesday. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Mo lè ní ìròyìn ayọ̀ tí mo fẹ́ wá jẹ́ fún ẹ wípé wọ́n ti release Lady K pẹ̀lú ògo Ọlọ́run láàrin òní kó tó di Wednesday. Ṣebí Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè, kò sí agbára kan tó ju ti Ọlọ́run ọba mi lọ.
Orí mi èjì
Èèyàn ń wojú Ọlọ́run ọba mi ń wọ́kàn.
ká mi orúnkún
Ẹ̀rí bá ṣe gbóhùn àdúrà sókè sí Sunday Abacha níjó ní Ọlọ́run ẹ rò pé ń ò lè mú kó wa bí ó sì mú kú mo sì lù ú lórí pí ó sì kú.
ẹsẹ̀ orí
Àwa gbọ́ròyìn, àwa tún wá ẹ̀sẹ̀ ń béèrè lọ́wọ́ ara pé ṣó lè rí èlè sá ẹ̀, ṣé ròyìn gidi ni sá ẹ̀, ṣé ẹ̀ ní tẹ́sí sá, kọ́ má jẹ́ pé wọ́n pretend ní kó ti kú o. Ẹ jẹ́ àkọ́kọ́ ní sùúrù o.
Èjìká mi
Ṣé mọ̀ pé kò sí fóònù láyé ìgbà náà?
Orúnkún ẹsẹ̀
Ìròyìn rédíò, ìròyìn tẹlifíṣàn, ìròyìn pépà là ń dúró dè.
Orí mi
Àwọn pépà kan máa jáde lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ọwọ́ ọ̀rọ̀lẹ́ la gbọ́ pé sóòótọ́ ni.
Èjìká mi orúnkún ẹsẹ̀ tìrẹ ni Olúwa.
Orí mi, èjìká mi, orúnkún
Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń pè mí, wọ́n ní láǹfààní láti gbé ìpè kankan mọ́. Àṣà ọ̀pẹ́ ló kó báyìí rí.
Orí mi, èjìká
Mọ̀ pẹ́ kí n lè bá àpẹ́ láyé ni.
mi, orúnkún
Àkàndá ń relé, ẹ má bàa dárò, bẹ́ẹ̀ bá tún dárò ìyókù dọ́là.
Orí mi.
Ìyẹ̀rú ọ̀kan ni mi ọmọ ọlọ́fà mẹ́jọ lálọ́mí ọmọ abísójú ọkọ̀ ìjà kátàkìtì lóru tó fà.
Kíkà mi.
Wọn á ní alábàjọ tó fi máa ń jà bí orò.
Orúkọ
Mo bá ń lé ni mo bẹ́jọ́ ẹwẹ́ ń lé ni, n ò tẹ́lẹ̀ èdè pé mo bẹ́jọ́ ẹwẹ́ ń lé ni.
ẹsẹ̀ tirẹ̀ ní Olúwa.
Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkóńkó. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Awíkóńkó TV. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ti wo Itú Bàbá Àta, specially dedicated to Prince Gbẹ̀ngà Adébóyè fún wọn tán. Channel wo lẹ́tì máa ariwo? Troublemakers TV, Troublemakers TV. Àjẹ́ Troublemakers lásán o, ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti kọ́ fún ọ. +2349048519362, +2349048519362. Ojú òpó tá a ti láǹfààní láti bára wa sọ̀rọ̀ nù ìyẹn lórí WhatsApp nìkan. Bẹ́ẹ̀ bá pè mí directly, ń ní pè kiri.
Ẹ tọ́jú mi, mọ́mọ́ mi, ẹ tọ́jú mi, ẹ ò lè rọ́mọ rà lọ́jà, daddy mi.
Ẹ jẹ́ kí n gbé ìpè kan yìí kí n máa fi sè lọ. Wọ́n máa yín ní ń dùn náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun ẹ̀ lóo pápápá. Hello.
Ẹ káalẹ́ sà o.
Ẹ̀ka lẹ́sẹ̀, ẹ dákun, ẹ bá mi ṣe pápápá ni.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ sà, ẹ kú ètò.
Ọlọ́run ló ní sẹ́yìn gangan lè tò mí kọ́.
Ọlọ́run á
Àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ọlọ́run á bá wa yọ Lady K àti Noah o lọ́wọ́ àwọn agbénipa, àwọn agbófinró mùjẹ̀mùjẹ̀.
Àmín. Àmín o.
Ọlọ́run á bá wa gbà wọ́n jáde ní orúkọ Jésù.
Àmín o, àmín o.
Ànípa ti Gúnmi, Ọlọ́run ti bá wa ṣẹ́gun ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nípa àwọn ọmọ Yorùbá tí wọ́n jáde ní ọ̀pọ̀ yanturu tí wọ́n lọ.
Òkúta ẹyẹ bá ti rí kì í tún pẹyẹ mọ́, bẹ́ẹ̀ ni.
Fúlàní ò kì í ṣe nǹkan tí ò bá nídìí. Ó nídìí tí Gúnmi ṣe lọ bẹ̀yìn, àwa mọ̀ pé ó nídìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá tán jáde lọ́pọ̀ yanturu tán lọ bẹ̀ láti lọ bá wa káńtà ẹ̀ padà. Òun náà ti mọ̀ pé ìmọ̀ òun ti dòfo.
Bẹ́ẹ̀ ni.
Àmàrà mi kàn ní pé ẹjọ́ ń gbọ́ Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń sọ lórí ètò wípé kí á tọ̀ sí ojú kan náà kó ba lè wó.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn tí wọ́n lọ lọ́jọ́ Thursday, táwọn kan lọ ní Friday yẹn, jọ kì í ṣe tìjà, kì í dẹ̀ ṣe pé bí akíní, kì í ṣe pé bí àwọn náà, kì í pé bí àwọn ṣe fún ẹ̀tanú. Àmọ́ ẹgbẹ́ kì í pé wọ́n ṣe fún ẹ̀tanú àbọ̀ àjọ pé yẹn sọ pé Saturday tẹ́tẹ́lẹ̀ yẹn, Saturday ló yẹ ká gbogbo wa lọ kí wọ́n bá lè rí gbogbo alágbàáyé bọ̀. Bọ́yẹ ṣé náà kò ní ara ìtara ló ṣe mọ̀ pé ìtara ló ṣe wọ́n pé ká ṣe ra lè ṣe é máa pẹ́ jù ọjọ́ mi. Ẹ̀jọ̀ ká máa ní sùúrù, kájọ ṣe papọ̀, òun ló ti dáa jù.
All right, sir. God bless you, sir.
Òun ló ti dáa jù.
God bless you.
And ẹjọ́ ń tọrọ Ọlọ́run, ẹ má bá wa tẹ̀síwájú o, Ọlọ́run á bá wa ràn yín lọ́wọ́.
Àmín o, àmín o. Àmín o.
Ọlọ́run á gbà wá jáde lórí ibi tá a wà yìí o.
Àmín.
Fúlàní ò ṣeré o, Fúlàní ò ṣeré o, Fúlàní ò ṣeré o. Gbogbo àwa tá a wà l'abroad la mọ̀ wípé Fúlàní ò ṣeré o. Kò